Physical church nìkan ni mo ti dáṣẹ́lẹ̀ o. Physical church nìkan ni mo ti dáṣẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ orí afẹ́fẹ́, gbogbo ẹ̀yin ọmọ ìjọ òru, ẹ̀yin tẹ́ máa ń wá ní kọ̀kọ̀, gbogbo yín ni mo wà fún. Tí bá ṣe yẹn, ebi apá ẹ́, ebi apá alájà. Alájà máa jò, ìwọ á rù. Tí wọ́n bá ti ẹ̀fẹ́ rù, ó wà allowed. Ṣùgbọ́n lọ́dọ̀ alájà, ṣọ́ra alájà, ọmọ ọlọ́mọ ni, ebi ò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ rù. Má gbé, má gbé. Hello? Hello? Ta ni? Ẹ jọ̀ọ́ sá o, orúkọ máa ń jọra wọn. Bọ́lá Ahmed Tinubu èwo? Eh! Your Excellency.
Ah, Excellency sir, kíní yẹn kò kàn yín o, kò ní ṣe pẹ̀lú ìjọba yín, mi ò ṣe torí ti yín o. Ẹ̀yin kọ́ o.
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọba yín, kò ń ṣe pé mo protest o, àwọn ọmọ ìjọ mi ni mo fi bá wí o, ẹ jọ̀ọ́ sá, kì í ṣe. Ẹ́ ah. Ẹ fẹ́ wá ṣèdúpẹ́ ní church wa. Ẹ fẹ́ wá ṣèsìn ìdúpẹ́. Ẹ̀yin lẹ́ni ìjọ. Gbogbo ìgbà tó bá ti yá yín, next week, a ti bẹ̀rẹ̀ ìmúra báyìí báyìí báyìí. Yes sir. Yes sir. A máa retí yín sir. Ẹ daddy, ṣe pé ẹ strike mọ́ báyìí? Ẹ̀gbọ́n náà, ṣe ẹ ti fẹ́ tọ̀ tẹ́lẹ̀, ẹ dẹ̀ ti sáré tọ̀ sára mẹ́rin. Ìwọ ọmọ yìí, torí ẹ sọ̀rọ̀ ó yá, lọ máa sọ kiri pé bàbá ẹ tọ̀ ni. Lọ múnú lẹ wá kó wá clean ni. Ah, Olúwa ò ṣe. Hello? Ah, kí ló mean? Choir master, ó ń bi mí pé ta ló ń sọ̀rọ̀. Ó ti ya delete nọ́mbà mi nìyẹn. Wẹ́, ìyẹn ò ń sọ̀rọ̀ àbọ̀ wá bá nìyẹn. Nǹkan tí mo fẹ́ kó máa bínú. Ẹ̀n, tí n bá ṣe bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ mọ̀ pé ìpè mi sanra? Ìwọ náà tó lọ ń challenge mi lójú àwọn members. Má bínú, okay, jẹ́ ká ṣe báyìí. Wàá pe gbogbo choir pátápátá àtàwọn tí ò wá tẹ́lẹ̀, pé gbogbo wọn. A ní special program ní next week. Jẹ́ kó yé wọn pé gbogbo wọn, gbogbo ẹni tó bá ti wá, tán bá ti ń lọlé, 20,000 naira. Gbogbo wọn gbọ́dọ̀ wá o. Ìwọ. Okay, màá fi 10,000 sí tiẹ̀, tí á jẹ́ 30,000. Deal? Óyá, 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 óyá. Kíá, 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 kíá.